Ẹ káàárọ̀, ẹ sì kú dédé àsìkò yìí jákèjádò àgbáńlá ayé níbi gbogbo tí ẹ ti ń wo ìkànnì BGI TV. Ìròyìn àpapọ̀ ilé wa ló ń dé sójú ìwòran yín láti ìkànnì yìí. Olúṣọlá Oyènẹ́kàn lóníròyìn. Ṣáájú, ẹgbẹ́ àwọn kókó eléyìí tó sì yọ nínú ìròyìn náà. Adájọ́ àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti sọ wípé àwọn ìdájọ́ eléyìí tó ń wá òun náà ló lọ ní ìbámu pẹ̀lú àwọn ètò òfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà, wípé kì í ṣe láti ọgbọ́n inú àwọn èèyàn wá. Kọlùńkọ́ bẹ́lẹ̀ nílé ìgbìmọ̀ asòfin àgbà bí ìkan nínú àwọn tí wọ́n yàn láti jẹ́ alákòóso mọ́ àwọn mẹ́rin tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn bí ó ṣe ṣubú lulẹ̀ tó sì dákú gbọ̀nràngàndàn. Bákan náà ni ìkan nínú àwọn akọ̀ròyìn tó wà ní ilé ìgbìmọ̀ asòfin náà ló jẹ́ láìsí nínú ọkọ̀ elérò ilé ìgbìmọ̀ asòfin. Ní ìsàmì sí ayẹyẹ ọjọ́ àwọn olùkọ́, wọ́n ti sọ wípé wọn yóò bẹ̀rẹ̀ sí ní ṣe àfikún àti àfilọ́lẹ̀ fún ìdánilẹ́kọ̀ọ́ àwọn olùkọ́ ọlọ́dún kan fún ìmọ̀ kún ìmọ̀ wọn eléyìí tí yóò pọn dandan. Gómìnà ìpínlẹ̀ Benue ti ní ohun tó ní ṣe pẹ̀lú gbígba ìkan nínú àwọn kọmíṣánná ní ìpínlẹ̀ Benue náà kalẹ̀ lọ́wọ́ àwọn ajínigbé, òun ni ó ní ṣe wípé àwọn ò fi owó fún àwọn tí wọ́n jí arákùnrin náà gbé rárá. Ní ìpínlẹ̀ Ondo, àwọn mọ̀lẹ́bí kan ti ké gbàǹjarè sí gíwá ọlọ́pàá ilé wa láti tètè bá wọn tójú bọ àwọn ìṣẹ̀lẹ̀ eléyìí tó ṣẹlẹ̀ bí ìkan nínú àwọn tó jẹ́ gbòógì nínú mọ̀lẹ́bí náà bó ṣe gbẹ́mìí mì. Wàyí o, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Olórí onídàájọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, adájọ́ Olúkáyọ̀dé Àríwọ́lá, òun ló ti sọ wípé gbogbo nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn gbogbo èèyàn òun ni kò ní ní ṣe pẹ̀lú bí ètò ìdájọ́ yóò ṣe máa rí lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé èròǹgbà àwọn ènìyàn àti kíkùn pẹ̀lú ariwo àwọn ènìyàn kò ní ní ṣe pẹ̀lú ètò ìdájọ́ lórílẹ̀‐èdè wa yìí, nítorí ètò ìdájọ́ ni yóò máa tẹ̀lé bí òfin ṣe là á kalẹ̀ ní orílẹ̀‐èdè wa. Adájọ́ Àríwọ́lá òun ló ń sọ eléyìí ní ọjọ́rú Wednesday àná níbi tí ó ti ń ṣe ìbúra fún àwọn adájọ́ tuntun tí wọ́n tó 23 ti ilé ẹjọ́ gíga lórílẹ̀‐èdè wa Nàìjíríà yìí. Lára àwọn adájọ́ tuntun tí wọ́n búra fún náà ni ọmọ rẹ̀ wà nínú rẹ̀, adájọ́ Olúkáyọ̀dé Àríwọ́lá Junior. Adájọ́ àgbà yìí níbi ọ̀rọ̀ àpilẹ̀kọ rẹ̀ níbi tó ti ń bá àwọn adájọ́ tuntun ọ̀hún náà sọ̀rọ̀, ibẹ̀ ló ti ń sọ fún wọn, bẹ́ẹ̀ ló ń ṣì wọ́n níyè wípé lóòótọ́ àti lódodo ni ariwo ọjà yóò pọ̀ fún àwọn tí ń nájà, ṣùgbọ́n kí wọ́n gbìyànjú àti máa wo ariwo ọjà láti lè fi ìdí ìdájọ́ eléyìí tó tẹpẹrẹ mọ́lẹ̀ láti lè fi múlẹ̀ àti mọ́ tẹ̀lé bí gbogbo àwọn òfin bó ṣe là á kalẹ̀ lórílẹ̀‐èdè wa. Bákan náà ló kìlọ̀ fún wọn wípé kí wọ́n má ṣe lo àǹfààní yìí láti lè fi kó ọrọ̀ jọ fún ara wọn, kí wọ́n sì jẹ́ ẹni ìbọ̀wọ̀ fún àwọn ènìyàn. Láti ilé ìgbìmọ̀ asòfin àgbà ní orílẹ̀-èdè wa Nàìjíríà ní ọjọ́rú Wednesday àná níbi tí wọ́n ti ń ṣe ipò lọ́fúnyọ̀yọ̀ pẹ̀lú àwọn tí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu tó ṣẹ̀ṣẹ̀ fi orúkọ wọn ránṣẹ́ láti lè fìdí wọn múlẹ̀ gẹ́gẹ́ bí àwọn alákòóso tuntun. Lára àwọn tí wọ́n yàn náà ni Abbas Balarabe láti ìpínlẹ̀ Kaduna, eléyìí tí ó fi orúkọ rẹ̀ ránṣẹ́ láti ọ̀dọ̀ Bọ́lá Ahmed Tinubu tí ń ṣe ààrẹ wa láti rọ́pò gómìnà ìpínlẹ̀ Kaduna tẹ́lẹ̀ rí Nasiru El-Rufai, bí àwọn aṣòfin àgbà bí wọ́n ṣe fi ọwọ́ sí yíyan El-Rufai. Àwọn tó kù náà ni ẹni ọdún 37 Dókítà Jamila Ibrahim láti ìpínlẹ̀ Nasarawa àti ẹni ọdún 34 Ìyún Ayọ̀délé Ọláwándé láti ìpínlẹ̀ Ondo. Lẹ́yìn tí wọ́n ṣe ìpòlọ́fúnyọ̀yọ̀ pẹ̀lú Ibrahim tán, òun náà ni ó kọ́kọ́ gun orí pápá ibi tí wọ́n ti ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn náà, níbi tí wọ́n ti béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn lọ́lọ́kan-ò-jọ̀kan èjèèjì. Bákan náà ni ó ṣe kan Balarabe. Ní Balarabe yìí, lẹ́yìn bíi ìṣẹ́jú 15 eléyìí tí ó ti ṣe àfihàn ara rẹ̀ àti ìrírí rẹ̀ nínú iṣẹ́ eléyìí tí wọ́n fẹ́ yàn fún gẹ́gẹ́ bí alákòóso, lásìkò tí ìkan nínú àwọn aṣòfin àgbà tí orúkọ rẹ̀ ń jẹ́ Sunday Katung látó ń ṣojú apá àríwá ìpínlẹ̀ Kaduna, ìdílé tó sọ̀rọ̀ láti fìdí ọ̀rọ̀ rẹ̀ múlẹ̀ láti tẹ̀lé Balarabe yìí, òun náà ni Balarabe ló ṣubú lulẹ̀ tó sì dákú gbọ̀nràngàndàn kó tó di wípé ààrẹ ẹlẹ́gbìmọ̀ aṣòfin àgbà náà, Godswill Akpabio, bẹ̀rẹ̀ sí ní pariwo omi àti ṣúgà kí wọ́n sì fún un lóní kọ́mọkébé, kó tó di wípé àwọn dókítà tó ń ṣàmójútó àwọn ilé ìwòsàn tó wà nílé ìgbìmọ̀ aṣòfin àgbà tí wọ́n tó dé kí wọ́n tó dóòlà ẹ̀mí rẹ̀. Lẹ́yìn bíi ìṣẹ́jú mélòó kan tí ara rẹ̀ padà bọ̀ sípò, òun náà ni ó rọ àwọn aṣojúṣòfin àgbà náà wípé òun yóò ní agbára láti padà kí wọ́n lè fìdí òun náà múlẹ̀, ṣùgbọ́n tí wọ́n kọ̀ wípé ó tọ́ kí ìlera rẹ̀ kó péye láti lè sin orílẹ̀-èdè bàbá rẹ̀ bí ó ṣe ń fẹ́ sin orílẹ̀-èdè bàbá rẹ̀. Lẹ́yìn ìṣẹ́jú 15 ọ̀tọ̀ọ̀tọ̀, òun ni wọ́n padà sí ẹnu ìpàdé wọn. Níbẹ̀ náà ni wọ́n ti fìdí àwọn tó kù náà múlẹ̀ gẹ́gẹ́ bí alákòóso tuntun, eléyìí tó ó fi ń pé alákòóso 48 tá a ti ní lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ẹ̀wẹ̀, lásìkò tí àwọn akọ̀ròyìn bá ìkan nínú àwọn tó jẹ́ agbẹnusọ fún ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè wa sọ̀rọ̀, ìyún Yẹmí Àdáramọ́dò, ibẹ̀ ló ti ń ṣàlàyé fún àwọn akọ̀ròyìn wípé ó dánilójú wípé àwọn aṣòfin àgbà ilé wa wọn yóò bọ́wọ́ lu Balarabe, nítorí wípé ó ti sọ gbogbo àwọn ọ̀rọ̀ tó ní í ṣe, wípé dídákú rẹ̀ kò ní ṣe pẹ̀lú àwọn nǹkan tí wọn yóò fi bọ́wọ́ lù ú rárá. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé kódà ó ṣeé ṣe kí wọ́n ti bọ́wọ́ lù ú. Bákan náà, ìròyìn tó jọ mọ́ ìròyìn bẹ́ẹ̀ tó ṣẹlẹ̀ ní ọjọ́rú Wednesday àná ní àwọn ilégbìmọ̀ aṣojúṣòfin àti ilégbìmọ̀ aṣòfin àgbà nílẹ̀ wa, òun ni níbi tí ìkan nínú àwọn akọ̀ròyìn nǹkan tí orúkọ rẹ̀ ń jẹ́ Tìjání Adéyẹmí tó ti gbẹ̀mímì látàrí àìsinmi àti iṣẹ́ ọlọ́jọ́ pípẹ́ eléyìí tí ó ṣẹlẹ̀ ní ọjọ́rú Wednesday àná, ibi tó ti gbẹ̀mímì nínú ọkọ̀ elérò eléyìí tó wà ní ilé ìgbìmọ̀ aṣòfin náà tí wọ́n kọ́wọn èèyàn lọ tó ń kọ́wọn èèyàn bọ̀. Ní sàmì sí ayẹyẹ ọjọ́ àwọn olùkọ́ ní orílẹ̀-èdè wa Nàìjíríà, ẹni tó jẹ́ adarí àgbà fún àjọ àwọn olùkọ́ ẹ̀ka ti ìpínlẹ̀ Kaduna, Ọ̀jọ̀gbọ́n Musa Maitafsa, òun náà ló ti sọ wípé ìgbìmọ̀ náà ti ń ṣe àkóso àti ṣe ìpinnu àti ṣàgbékalẹ̀ àwọn àtúnṣe ẹ̀kọ́ ọlọ́dún kan eléyìí tí yóò jẹ́ oníkànpá fún gbogbo àwọn olùkọ́ pátápátá láti lè mọ ní ìmọ̀ sí, eléyìí tí yóò bẹ̀rẹ̀ láti oṣù kínní ọdún 2024. Maitafsir ló ṣe sọ lójú eléyìí lọ́jọ́bọ̀ Thursday òní nílùú Àbújá, níbi tó ti ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀, níbi tí wọ́n ti ń sàmì sí ayẹyẹ ọdún àwọn olùkọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti tọdún 2023. Níbẹ̀ ló ti ń sọ wípé àwọn olùkọ́ jákèjádò orílẹ̀‐èdè wa Nàìjíríà ni wọ́n nílò láti ní ìmọ̀ kún ìmọ̀ àti ọgbọ́n kún ọgbọ́n ṣe. Bẹ́ẹ̀ ló sọ wípé wọ́n ti ń sàmì sí ayẹyẹ ọjọ́ àwọn olùkọ́ yìí, eléyìí tí wọ́n ya ọjọ́ 5 oṣù kẹwàá sọ́tọ̀ láti ọdún 1994, gẹ́gẹ́ bí àjọ UNESCO bó ṣe fi àgbékalẹ̀ rẹ̀ láti lè máa gbóṣùbà kalẹ̀ fún àwọn olùkọ́ fún iṣẹ́ takuntakun eléyìí tí wọ́n ṣe. Adarí àgbà yìí náà ṣàlàyé nínú ọ̀rọ̀ rẹ̀ wípé àwọn ìpinnu àti lè máa ṣe àwọn ẹ̀kọ́ kún ẹ̀kọ́ fún àwọn olùkọ́ yìí, òun ni láti lè máa ní ìmọ̀ kún ìmọ̀ sí ní kété tí wọ́n bá ti kúrò ní àwọn fásitì tàbí ilé ẹ̀kọ́ eléyìí tí ó ti kọ́ wọn láti di olùkọ́, ìpè wọ́n nílò láti ní ìmọ̀ kún ìmọ̀ sí ní gbogbo ìgbà. Láti ìpínlẹ̀ Benue, gómìnà ìpínlẹ̀ Benue, Hyacinth Alia, òun ló ti sọ wípé gbígbà sílẹ̀ tí wọ́n gba ẹni tó jẹ́ alámòjútó fún ọ̀rọ̀ ìkànsíra ẹni, ètò àṣà àti ìgbafẹ́ ní ìpínlẹ̀ náà yan Ọ̀gbẹ́ni Matthew Abo, òun ni kò ní owó sísan fún àwọn ajínigbé nínú rárá. Nínú ọ̀rọ̀ rẹ̀ eléyìí tó gbé jáde nínú àtẹ̀jáde tó fi léde ní ọjọ́bọ̀ Thursday òní, eléyìí tí olórí akọ̀wé rẹ̀ sí ọ̀rọ̀ ìròyìn tó bọwọ́lù èèyàn Satazo Kula, òun náà ni ó jẹ́ kó di mímọ̀ fún àwọn akọ̀ròyìn ní ìlú Makurdi lónìí. Òun ló sọ wípé gómìnà náà sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé àwọn ò san owó kankan ní ìgbà lọ́wọ́ fún àwọn ò sanwó kankan fún àwọn ajínigbé tí wọ́n fi gba kọmíṣánná òun náà sílẹ̀. Yun kọmíṣánná Matthew Abo, òun ni wọ́n sọ wípé ó ti wà ní àlàáfíà àti ní àìléwu, tó sì ti darapọ̀ mọ́ àwọn mọ̀lẹ́bí rẹ̀ eléyìí tí ó wà ní ìjọba ìbílẹ̀ Ukum ní agbègbè náà. Bákan náà ni wọ́n sọ wípé àwọn ajínigbé náà òun ni wọ́n sì ní alága ìjọba ìbílẹ̀ Ukum yìí tí orúkọ rẹ̀ ń jẹ́ Washima Eruka, wọ́n sì ní lọ́wọ́ àti àbúrò rẹ̀ eléyìí tí ó gbìyànjú àti dìde láti lọ bá àwọn ajínigbé náà dúnàádúrà lórí iye tí wọ́n yóò gbà láti tú ẹ̀gbọ́n òun sílẹ̀ yan Ọ̀gbẹ́ni Eruka yìí tí àwọn náà sì ní lọ́wọ́. Gómìnà Àlíyàyé òun ló kí kọmíṣánná ọ̀hún káàbọ̀ pé ó sì kú ewu àwòdì tí kò jẹ́ kí iná kó pa àwòdì rẹ̀. Àwọn mọ̀lẹ́bí kan rèé ní ìpínlẹ̀ Ondo, àwọn mọ̀lẹ́bí olóògbé Ayọ̀délé Bọ́sẹ̀dé, lọ́jọ́rú Wednesday àná ni wọ́n ti ké gbàjarè sí gíwá ọlọ́pàá lórílẹ̀‐èdè wa Nàìjíríà, èèyàn Káyọ̀dé Ẹgbẹ́tókun, láti tètè bá wọn tún àtúnyẹ̀wò àti tún fi ojú sí ìṣẹ̀lẹ̀ eléyìí tó ṣẹlẹ̀ tí wọ́n fi pa ìkan nínú mọ̀lẹ́bí wọn ní eléyìí tí ó ṣẹlẹ̀ ní ìlú Ọ̀wọ̀ ní ìpínlẹ̀ Ondo, tí ìkan nínú àwọn afurasí ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn kan tí ó ṣekú pa Abọ́sẹ̀dé. Abọ́sẹ̀dé òun ni wọ́n ní wọ́n àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn kan ló ṣekú pa ní ọdún 2022 ní ìlú Ọ̀wọ̀. Ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn yìí ni wọ́n pe orúkọ rẹ̀ ní Ìmọ́lẹ̀, kó tó di wípé àwọn ọlọ́pàá wọn rọ́wọ́ tó tí wọ́n sì gbé lọ sí ilé ẹjọ́. Wọ́n ní ilé ẹjọ́ ọ̀hún ni wọ́n gbé lọ sí ilé ẹjọ́ májísírèètì tí wọ́n sì gbé ẹ̀sùn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ lé iwájú rẹ̀, nígbà tí adájọ́ májísírèètì AO Adédàpọ̀ tó gbé ẹjọ́ náà lọ sí iwájú rẹ̀, òun náà ni wọ́n dá ẹjọ́ náà tí wọ́n sì tọ́jú rẹ̀ pamọ́ sí àkóló wọn wípé títí dìgbà tí àwọn ẹ̀ka eléyìí tí ó yóò máa rí sí ọ̀rọ̀ náà yóò wá kẹ́bọ̀ fún wọn, àwọn náà ni wọn yóò mọ ìgbésẹ̀ tí wọn yóò gbé. Ẹ̀wẹ̀, àwọn mọ̀lẹ́bí ọ̀hún ni wọ́n wá sọ wípé ní kété tí wọ́n ti dá ẹjọ́ náà mọ́ tí wọ́n ti ju Ìmọ́lẹ̀ sílẹ̀, òun náà ni ìlà yìí ló ti ń bẹ́ sílẹ̀ láàrin mọ̀lẹ́bí ọ̀hún náà tí ọkàn wọn ò ti balẹ̀ wípé ó ṣeé ṣe kí Ìmọ́lẹ̀ kó padà wá bá àwọn tàbí kí Ìmọ́lẹ̀ kó padà tó wá pa ìkan nínú àwọn mọ̀lẹ́bí ọ̀hún. Ìyábọ̀ tó jẹ́ ọkọ olóògbé náà, òun náà pẹ̀lú kégbàjarè síta láti jẹ́ kí Káyọ̀dé Ẹgbẹ́tókun yàn tó jẹ́ gíwá ọlọ́pàá ilẹ̀ wa láti tètè dìde fún ìrànlọ́wọ́ mọ̀lẹ́bí yìí. Ìròyìn àpapọ̀ ilẹ̀ wa kò ní jù báyìí lọ fún tòwúrọ̀ òní. Ẹ má gbàgbé fún àwọn ìròyìn síwájú sí i, ẹ máa rí wípé ẹ ń kàn sí wa lórí àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa gbogbo. Ní ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀ la wà níbẹ̀. Ní ti YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ní ti Instagram, gbàgede ìmọ̀_22. Ibẹ̀ náà la wà lójú àwọn òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa. Kí a tó máa lọ, ẹ jẹ́ ká gbọ́ wọn kókó eléyìí tó súyọ nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Olórí adájọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti sọ wípé ìdájọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà òun ni yóò mọ́ ọ lọ pẹ̀lú àwọn àlàkalẹ̀ òfin tí ò ní sí ariwo ọjà nínú rẹ̀. Ìkan nínú àwọn tí wọ́n yàn láti jẹ́ alákòóso lórílẹ̀‐èdè wa Nàìjíríà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ bọwọ́lù ló ṣubú lulẹ̀ tó sì dákú gbọ̀nràngànjọ nílùú Àbújá. Ní ìsàmì sí ayẹyẹ ọjọ́ àwọn olùkọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, wọ́n ti ní wọn yóò kéde àti bẹ̀rẹ̀ sí ní máa fún àwọn olùkọ́ ní ìdánilẹ́kọ̀ọ́ ọlọ́dún kan eléyìí tó pọ̀ dandan fún wọn láti ní ìmọ̀ kún ìmọ̀ sí i.
Gómìnà ìpínlẹ̀ Benue ti sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé gbígba ìkan nínú àwọn kọmíṣánná rẹ̀ sílẹ̀ lọ́wọ́ àwọn ajínigbé òun ni kò náwó sísan owó nínú fún àwọn ajínigbé. Àwọn mọ̀lẹ́bí kan ní ìpínlẹ̀ Ondo ti ké gbàǹjarè sí ọ̀gá àgbà àwọn ọlọ́pàá lórílẹ̀‐èdè wa Nàìjíríà fún ìdáàbòbò mọ̀lẹ́bí náà látàrí bí wọ́n ṣe pa ìkan nínú mọ̀lẹ́bí wọn. Ìròyìn wa kò ní jù báyìí lọ fún tòwúrọ̀ ní. Olúṣọlá Oyènẹ́kan lóníròyìn yín. Ẹ ṣeun bẹ́ẹ̀ tí ń gbọ́ wa.
Audio Jungle. Audio Jungle.